Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yìí is for what?
O bàbá kan pray ni.
Kí lẹ ní wọn sọ ń bẹ̀?
Èmi sọ no, mo ní bàbá kan wá pray lórí live show wọn ni. Kí ló dé tán jáde lánàá? Kàn discuss ọ̀rọ̀ Ayamiyinka. Ok, tẹ́ ẹ̀ bá tiẹ̀ fẹ́ ṣàánú ẹni yẹn, ẹ kàn tiẹ̀ wá gbé àwọn public lẹ́nu jó pé ok lẹ́ni o, ọ̀rọ̀ Ayamiyinka tán mú yìí òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin èèyàn, kí lẹ rò bóyá a lè ṣe? Èèyàn ń lo ọgbọ́n àgbà nìyẹn. Kì í ṣe pé you will just keep quiet. Wọ́n mú Ayamiyinka níjẹta àbíjọ Friday. Baba supposed to come live like he used to do every Sunday. So he did not come live on Sunday. He came live today just to come and pray on his land. He did not even for one minute mention about Ayamiyinka before they ended that show. Is that fair? Ṣé tó bá jẹ́ yìí ni tó bá ṣe irú ẹ̀ fún yín máa ṣe máa like ẹ̀? Ṣé tó bá jẹ́ mi ni ṣe máa like ẹ̀? Ah, I don't know irú ìfẹ́ táwa èèyàn máa ní ní Nàìjíríà yìí o. I don't know our sentiment. Nigeria is not going to move forward if you continue like this. Never is not going to move forward. I have nothing to lose in Nigeria. From where I'm sitting down, I can sell everything I have in Nigeria and will never set my feet, my foot in that country anymore.
Ó jẹ̀bi, ó jẹ̀bi.
Kò káyé. Bó jẹ́ Kútọ́nù, bó jẹ́ Ghana, tí bá fẹ́ lọ gba atẹ́gùn yá òrùn, I will be going there. But I am doing this because of the love, because of everything I see, the goodness in that country. Who is government? Mélòó làwọn tó wà lórí oyè? Ṣé wọ́n pé 1 million ni? Ṣé wọ́n pé 2 million ni tó fẹ́ jà against 200 million? Àní kọ́kọ́rọ́ tá a máa fi ja ìjà yìí tọ́lọ́run máa gbà fún wa, ó wà lọ́wọ́ Mr. Lọ́ba kó kàn give consent. Ẹ̀yin kò wá wá ta, ẹ wá ń defend bàbá, ẹ wá ní ká máa gbàdúrà. Ṣé wọ́n fẹ́ fi àdúrà yẹn máa tú èmi lójú ni? Àbí báwo? Pé kakọ̀ máa gbàdúrà, kakọ̀ máa gbàdúrà, kí Ọlọ́run dẹ̀ máa fún wa ní direction ká máa lọ. You think I'm just praying? I know the reason why I'm praying, for God to continue covering me with his wisdom, knowledge and understanding, spirit of direction. Kò sọ́jọ́ ta gbàdúrà mi tí mi ò béèrè fún spirit of direction.
Bẹ́ẹ̀ ni o, òun ni òun ni motive o.
So and if God is directing me, who is human that will tell me pé kí n má go through that direction? No. I have seen a lot. I am going to be 51 in November. But nǹkan tọ́jú orí mi ti rí ó ju ìyá tó pé 85 lọ. So ọmọ òjìyà olóògbọ́n.
Nǹkan ẹ ní sùúrù, ṣá ní àwọn legal team ò tí ì lọ́bẹ̀ ń sìn ni? Because I don't understand what ṣé wọ́n ní wọn ò tí ì rí wọn ni?
Ṣé tí yín di ni?
Ṣé tí wọn ò tí ì rí àyà mi nǹkan ni?
Mọ́mì, mọ́mì, ṣé ẹ fòwú sétí ni?
Mọ́mí bí nísìn, Ayamiyinka husband is not.
Yes, mo ń gbọ́ yín mà.
Mọ̀mí Adenike said two heads are better than one. I think you should have messaged Baba. Mr. Demola, máa ẹ má bínú o, ara mi ń gbá lọ́wọ́ o, tó dé gbọ́ ọ̀kọ́ tá à ń sọ látàárọ̀ o. Èmi ò bàbá gan máa block nọ́mbà wọn dànù sí Mr. Muyiwa gan máa block nọ́mbà wọn. Mo lè ti torí wọn gan lọ change nọ́mbà mi torí mi tẹ̀ trust any one of them mọ́. Ṣé ẹ mọ iye ọjọ́ tí mo ti ń pè wọ́n ni? Ẹ mọ iye nǹkan tá a ti waste, ẹ mọ iye wàhálà tá a ti ṣe, ẹ mọ iye voice note, ẹ mọ iye advice, ẹ mọ iye one on one. They are not ready to do anything. So èmi ò dẹ̀ ní wá bí kí wọ́n mislead àwọn èèyàn. Kí ni nǹkan tẹ́ ti ẹ béèrè lọ́wọ́ mi wọ́n ti gbàgbé?
Àní legal team ṣọ́ náà tí ì lọ sábùjá ni?
Mọ́mí bí ẹni sùúrù nísìnyí àárí àti ìrí Ayamiyinka bá sọ̀rọ̀ directly.
Ṣọ́ nílẹ̀
Àmọ́ bóyá wọ́n ti threaten ọkọ ẹ̀ náà ni ò ṣe wá síta. So anything Mr. Muyiwa is saying now, nobody is going to believe it.
because
Because number one question tó kọ́kọ́ béèrè lọ́wọ́ Mr. Muyiwa lọ́dọ̀ olórí ẹbí, wọ́n ní okay, kí ni Mr.
Olórí ẹbí.
Shitu, San Shitu àti Ṣéńbà wọn, àwọn wo ló ń ṣiṣẹ́ fún? Wọ́n ní bàbá nìkan ló ń ṣiṣẹ́ fún. So that means pé nǹkan tí tó bá ṣẹlẹ̀ sí public on our own lawa. Mr.
Confam.
Muyiwa wá gba call, ìgbà tó máa padà wá, ó tún wá ń yí ọ̀rọ̀ yẹn, ó ń yí ọ̀rọ̀ yẹn, ó ń yí. They are not straightforward.
You're playing with your emotions.
Olúmọ, come here and come and tell us, because mo yìí ní recording ẹ̀ tí mo lè play fún yín. Ibi báyìí ni gbogbo wa ti ń gbọ́, tí ò bá ṣe pé fóònù mi tó ń kú, tó ń lọ, tó ń bọ̀, tó ń kú, tí mo fi ń padà wá. Gbogbo nǹkan yẹn lè máa gbọ́. Mo fẹ́ tí ara mi gbọ́ ni, kì í ṣe pọ́n sọ fún mi. That was first question tí olórí ẹbí báànù kan ló kọ́kọ́ béèrè question bíi 10 lọ́wọ́ Mr. Muyiwa. Olórí ẹbí wá sọ pé Mr. Muyiwa, ẹjọ́ tẹ́tí ń rò yẹn ti pọ̀ jù, kó tó béèrè lọ ṣe yes or no. Wọ́n ní bàbá nìkan ni àwọn lawyers yẹn ń ṣiṣẹ́ fún. And when he came back, he come and change the whole story. There is no comment you are going to comment here, because mo mọ̀ pé ẹ̀yin tẹ́ pọ̀ jù ń bí tẹ́ bá ti rí wa ta tí viewers ti ń ga lọ sókè, ẹ̀yin tẹ́ máa change narrative, tẹ́ máa manipulate ní comment section, tó jẹ́ pé wọ́n ti gbowó fún tẹ̀ ń ṣiṣẹ́ tí yẹn ti pọ̀ ń bí.
Yes, he changed it immediately he received the calls. So people, use your brain. Don't be reading people's comments. I know what I'm talking about. I have my brain. I ask for wisdom, knowledge, and understanding from God every day. Spirit of direction. Ẹ lè mọ nǹkan tá a rí, ṣùgbọ́n nǹkan tẹ̀mí sọ fọlọ́run tó ní gbogbo òkùnkùn tó wà lórí ọ̀rọ̀ yẹn, ó ní ká máa bẹ̀bẹ̀ fún Ọlọ́run dẹ̀ máa tú. Bọ̀ nǹkan tó ń ká èmi lára lórí ọ̀rọ̀ woman yẹn ni pé nísìnyí wọ́n ní woman yẹn ti sick nínú cell. Gbogbo àwa tá a lè jẹ́ abiyamọ, tá a yóò bí, tá a bá ń fọmọ lọ́yàn, tá a ti fọmọ lọ́yàn rí, ìyálà yẹ ẹni kó lọ bèrè problem tó ní jẹ́ kí n jù ẹ́ sínú bíbí tó ti wọ́ lórí burúkú. Woman yẹn sì wọ́n ló ti sick. Gbogbo èèyàn ló mọ̀ pé tó bá ń breastfeed ọmọ, tọmọ yẹn ò bá mú yàn lọ́jọ́ kìíní, lọ́jọ́ kejì, àmọ́ bí ọmú yẹn ṣe máa máa dùn ẹni yẹn. Imagine what that woman will be going through wherever she is now, and you want us to keep quiet, not to tell Baba to do the needful. One man asked him like six questions, none was answered. I have everything recorded on my phone here because we have been listening to Mr. Muyiwa together on this platform. But it's just my battery at some stage went off and I have to come back after charging my phone. I have everything recorded here that Mr. Muyiwa said tonight. So nǹkan téèyàn ò bá gbọ́ lèèyàn máa sọ pé ó ń parọ́. Tí mi ò bá lọ síbẹ̀ fúnra mi kí n fetí ara mi gbọ́, mi ì ní sọ pé Mr. Muyiwa ń parọ́. They are just deceiving us. They are working together with the government, with all with whatever ẹni tó bá ń palẹ̀ gbogbo wọn mọ́, àwọn náà máa set yín. Why did they give her consent when they know anybody tó bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ní Nàìjíríà, life ẹ̀ wà at risk, according to Mr. Muyiwa tonight? So why did Mr. Aloba give her consent to go and protest? Kí ló dé tẹ́ fún ní consent? Kí ló dé tí Mr. Muyiwa send message sí Ayamyinka pé nǹkan tó ń ṣe ya àwọn ẹ̀ ń ṣe o, anything tó bá tẹ̀yìn ẹ̀ yọ, you are on your own? And when this woman came outside on her platform, according to, I quote, to narrate the story, they deleted the message mọ́ lọ́wọ́, so she was not able to read the comment to the world.
Ṣẹ́yìn náà sọ bẹ́ẹ̀.
So why, what are we
Ṣẹ́rí ń sìn, ṣẹ́rí pé gbogbo wọn ti ń rí òótọ́, ṣẹ́rí ń sìn pé wọ́n ti ń rí òtítọ́ ọ̀rọ̀. Irọ́ ò kọ̀ dáṣá. Ẹ fẹ́ rògo, wọ́n sì máa mú yín, wọ́n sì máa kó lára yín, wọ́n sì máa kó ètò pọ̀ nù yín náà. Jẹ́ nǹkan tó lè sọ mẹ́rin lálẹ́.
We are on our streets
Eléyìí sì wà ń bẹ̀. Òyìnbó lẹ́yìn máa sọ.
because this is where the fury and the emotional this thing comes up.
Òyìnbó tí ó mú kankan wá.
Before you know it, you are saying some things that the other side is recording,
Ṣé ń gbọ́? Àwa ló ń bá wí.
and it may come back to haunt you.
Àwa ló ń bá wí.
If you don't fury in the house, outside are listening to us.
À ń sinmi.
Outside will not be able to.
Àwọn anti justice, ẹ̀yin ló ń bá wí yẹn o.
We've had situation where outside recorded us and trim our words and thoughts and twist it around.
Sisi Dúpẹ́. Sisi Dúpẹ́ Boldly Ayọ̀, ẹ̀yin anti justice, ṣe ń gbóhùn yín.
I want everybody to be
Bẹ́ẹ̀ bú Tinubu àti báyìí record, à ń gbé lọ fún nìyẹn straight. Bẹ́ẹ̀ bú commissioner of police, à ń lọ bẹ̀ nìyẹn, àti báyìí gbé àwa yìí.
ways to move forward, to discuss legality. We are here for legality and how to support justice for Mohbad. We are not here to bash each other because I say something wrong or because I say something you don't understand or you perceive as something else. So let us, from what we have seen in the last few weeks, to say a month or two, we should all guide our utterances. When we want to get emotional and angry, just hang up or pause or come back and refresh yourself.
Guide your utterances, guide your mouth. Stop talking rubbish. Ọlọ́run, à ń fún àwọn people yìí wàhálà gan. À ń fún wọn wàhálà, à ń fún wọn wàhálà gan àwọn people yìí.
That is my advice to everybody. That is what I came to talk about. And most importantly, let everybody get it to our head. Anything you donate to the cause of justice for Mohbad through Joseph Aloba Foundation, you have donated. Let Joseph Aloba make his decision.
Kí ló ń jẹ́ Joseph Aloba Foundation?
There are things you don't know that he knows.
Abẹ́ ti sick ni.
Anything you donated to Ada Foundation and African Foundation, they are foundation, they have the protocol On how to come to the public, tell public what the law guides them. If you are a foundation, there are things and stuff you must do.
Wọ́n ti láwọn kì í sùn àti fẹ́ẹ̀ dá wọn.
But if you've donated Baba to Baba, Imagine Baba listening to everything we say on TikTok.
Westo kọ́ Westo kẹ̀. Westo kẹ̀ tí Westo bá gbọ́jọ́ kò ní dúró kan sọ justice tán.
The man head will have exploded. His body will have gone 50 places. So when you make a donation to Baba, which I believe we should do, you let it go and let him make his decision. If he makes decision that you don't like, just let it be. Let's stop that bashing and bashing and bashing. If other foundation or African foundation come to conclusion and make a decision, I think the other foundation brought the Smith and Bankoles last week, and they explained to us.
Loneliness ní problem àwọn people yìí, loneliness.
If you are not satisfied, Ada Foundation has phone number.
Irú bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí sí kò ní níyàwó ńlé o.
Ada Foundation have representative.
Irú bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí sí, ó lè jẹ́ pé ó gbéyàwó ẹ̀ wá sí abroad, èèyàn kan wá gbà lọ́wọ́ ẹ̀.
Don't come on the street to castigate them. Go to the foundation
Aláì.
power line and complain. Nobody is forcing anybody to do it. Let us have that.
Ṣé mọ̀?
I apologize if I offended anybody.
Grace Fọláyọmí. Ṣé irú bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí ń sìn bó ṣe ń sọ̀rọ̀ foundation bàbá, irú bọ̀bọ̀ yìí kò ní níyàwó ńlé.
Foundation. I hope can with a bit of salt, let it marinate and let
Ó lè jọ lọ gbéyàwó wá láti Nàìjà ni, èèyàn wá jáyàwó yẹn gbà lọ́wọ́ ẹ̀ airport, á fẹ́ kú.
personal issue to go personal.
Ẹ mọ̀ káwọn tó bá gbéyàwó wá láti Nàìjíríà,
If I have personal issue
tó bá gbàyàwó yẹn lọ́wọ́ wọn, bọ́n ṣe máa ń ṣe ni justice for Mohbad, gbogbo wọn rọ́ wá.
Comrade Moses, and I don't have his phone number, I don't, he's not DMing me line.
Gbogbo àwọn tọ́rọ́bìnrin ní UK, tọ́rọ́bìnrin ní UK tí obìnrin yẹn ò dùn wọ́n, tí obìnrin yẹn ò wù wọ́n, tó jẹ́ pé Nàìjíríà náà gbà lọ.
I just let it go. I'm not going to come on the platform and mouth him and put myself slander or capricious way to insult him.
Ṣe mọ̀ bọ́ ṣe lọ sí Nàìjíríà tó lọ gbéyàwó wá báyìí, ẹnu ọ̀nà náà ti ń gbà lọ́wọ́ wọn, tọ́wọ́n ọkùnrin míì ti ń dúró de àwọn yẹn. Gbogbo wọn ní justice for Mohbad yìí náà rọ́ sí.
I will get me into trouble with the law.
Bó ṣe wà ìwà láì kò lè níyàwó lé.
Just let it go. Let all of us take a break once in a while to enjoy our sanity.
Kò lè níyàwó lé.
Thank you for listening.
Wọ́n ti gbàyàwó lọ́wọ́ ẹ̀. Láì ṣe pé kò sóbìnrin lóyìnbó lọ mú ìyàwó wá láti Nàìjíríà, wá lọ nígbà lọ́wọ́ ẹ̀, wọ́n wá gbà lọ́wọ́ ẹ̀ tán, wá join justice for Mohbad. Ẹ lè sọ̀rọ̀ nǹkan ṣe yín ni.
Comrade Mose, are you there?
Ẹ sọ òyìnbó ẹ̀mí yá fẹ́
Yes, I'm here.
Yeah, you can continue, sir.
bọ́. Ọmọ ẹ Mose kọ́.
So,
I don't understand Mr. Kuma, but just let us continue.
okay, so I think
I don't think it's too much for Baba to just give us consent for the public lawyer to start working on their behalf.
Lẹ́yìn tí Adéníkẹ́ ti bú bàbá tán ló tún lọ ń parọ́ bàbá.
Exactly.
It is not too
So
Lẹ́yìn tó ti fẹ́ bú Jòsí pa.
much. This is not about donation. It's about Baba refusing to give consent to the public lawyer that will make this justice easy to get.
Láìfù náà ń ṣe o.
Exactly.
Abẹ́ rí ṣe ń gbọ́ ṣe rí
Ẹ jẹ́ ká jọ máa tanra wa. Yorùbá ní gbogbo wa.
So
Kọ́nà ń ṣàánú gbogbo.
eléyìí ló máa ìbáyé bàbá jẹ́ fúnra rẹ̀.
This way.
I think
Madam Adenike, you are right, oh. And that is why we must shine our eyes now. As Comrade Mose have been saying, the solution is staring us in the face, my people. Okay, now there is Barrister Shitu, there is Barrister Bankole, and another one. The idea thing is that all these three people will be working together.
Hello, sir.
But for such
Hello, sir. Hold on. I just want to read one comment for you. Somebody said, let's not wait for any consent. But there's nothing you can do without consent of Baba.
Exactly.
Abi, Comrade Mose.
On that, if no, if you go with a foundation, if the lawyer is hired by a foundation, you don't need consent.
Okay, take it.
No. It's two ways, yo. Lawyer, they are working for the Comrade Mose, you can explain to us now, please. I don't.
Okay, let me say this. The lawyers are already working in court. They are already in court, even without consent. Because by standard, the inquest is a public inquiry. So even we have some lawyers who are lawyers of
Tọ́lání, you are a bad child.
organizations like Federation of International Women Lawyers.
Nigerian Bar Association representative. They come to court.
Ṣé ẹ ṣáà bá insurance? Ọ̀ ti gbọ́.
International Association of African Women. They come to court and they participate in the proceedings.
Ìyá máa sọ̀rọ̀ yọ kan báyìí lójoojúmọ́. Ẹ ti mọ̀ wọ́n ti gbàyàwó lọ́wọ́ wọn ni. Mo ti gbọ́.
So by standard, anybody can come. And the public lawyer, they've already started working and they are working fine. But there are some extents they want to dig into that they need consent. If they,
My brother.
Ọmọládé lèmi.
okay,
Ó yá, carry go.
Ọmọládé lèmi. Ṣé ìlú òbí jòsí lè fún wọn consent?
so there are yeah, so there are some extent those guys want to go and they want to dig into those well and they will need consent to actually dig those wells.
Kóun fún yín consent. Kẹ lọ́ máa fi ya fọ́tò òun mi káàkiri. Kọ́ ọlọ́pàá wá mú un. Olórí burúkú ni Jòsí. Kí n fún yín consent. Kó jẹ́ pé picture òun mi lẹ́ máa máa yà kiri.
So that is the area where they just need consent.
Kọ́lọ́pàá wá wọ́n kọ́ wá.
But as far as they are now, and as far as they have gone now, perfectly they are doing fine and they are doing the work.
Kí Wùnmí bínú kọ́ lọ competition. Ebe kí Fálànà ní òun lára. Ẹ̀rẹ̀ ti mọ̀ pé
If we as the public rally behind Bankole,
ṣé ìgbà tóun lọ police station lọ́jọ́ yẹn
if we as the public rally behind Bankole, there is a way Baba will see the public moving with Bankole.
tí wọ́n fún Wùnmí l'escort olóṣì wọ̀nyí wọ́n ní consent ọ̀ràn ṣé ẹ wà ń bẹ̀?
We have no choice than to give those consent.
Ṣé wà ń bẹ̀? Wọ́n mọ̀ nǹkan tó ju Jòsí rí ń jọ yẹn. Àwọn olóṣì wọ́n wá ń béèrè consent kóun fún yín consent kẹ́ ẹ máa ṣọ́ Liam kiri, kẹ́ ẹ máa ya fọ́tò ẹ̀ kiri, kọ́lọ́pàá wá mú òun lé.
Gift night, you are not getting it. There are some parts, kínkínní is a just little space that Baba just need to give them consent.
Fún yín consent.
It's part of Baba's side.
Wọ́n máa yín mú sí wọn báyìí, consent kọ́.
It's not that they are not working, but they need kínkínní consent from Baba.
No consent anywhere.
So that ó máa jẹ́ kí gbogbo iṣẹ́ tó ń ṣe, it will bring
I know they are working.
Ẹ má ṣiṣẹ́
I know they are working.
everything to reality.
kankan, ẹ dáwó sí GoFundMe kẹ́ máa lọ lé yín.
Yes, sir. Exactly.
This consent that we need the family to give.
And gift, let me tell gift, let me tell you something. You see these lawyers, eh?
Ẹ má ṣiṣẹ́ kankan, ẹ kàn dáwó sí GoFundMe kẹ́yìn máa wò tí everything will shall follow.
One more, do you understand Yoruba?
Àbí wèrè ni yín ni?
Eh?
No, I don't.
Okay, you see these lawyers, you will agree with me that they know work more than each other. Oh. They know work more than each other. And immediately I am the one that see loophole that I will use to win the case. And you too, you are on the same case.
Jòsí gan máa jókòó máa pé sáwọn people yóò lẹ́bi ní àbí wèrè làwọn people yìí ni.
I will not want to give you the clue because if I give you the clue, you go and use the clue.
Ṣé rí Jòsí ọwọ́ ọ̀gá àwọn olórí burúkú yìí.
They will say you are the one that carry, you are the one that champion the winning of the case, whereas I'm the one that has the clue.
Ṣáwọn people yìí ò ní family ni?
You understand?
Ẹ wò ṣe láwọn people yìí, Jòsí gbọ́n jù wọ́n lọ.
So in this case, I might just be quiet and say, okay,
Jòsí mo máa wò báyìí ni pé àbó lórí burúkú làwọn people yìí ni.
maybe they don't want to give us, but we have seen where they want and we are
Àdúrà ló tún ti ń wọ studio yẹn kí n fún yín consent àbí kò ní yẹ yín ni.
we've seen where we can
Àdúrà ló ti wọ studio yẹn olóṣì kí n fún yín consent kẹ́ máa ya fọ́tò ọmọ mi kẹ́ máa lọ ní ọmọ lára.
judge. So the question lawyers have consent. Why consent to anyone?
Instead káwọn olóṣì wá bọ̀ ṣe máa bá wọn bẹ àdúrà consent wèrè náà wá kiri.
So it's as simple as
Inconclusive, inconclusive ní kó wá jókòó tí kò máa wá consent tẹ́ foṣù mẹ́sàn-án ṣe tí gbogbo ẹ̀ já sí inconclusive. Àwọn olóṣì oníradàradà.
Who is here to talk again? O?
Nobody.
Ẹ ká lọ sinmi.
Ọmọládé lèmi talk. Ọmọládé lèmi ó yá. Ọmọládé lèmi, come and give your submission.
Hello.
Yes.
As it is now,
Gbogbo wọn ti sùn lọ, wọ́n ti rẹ̀ wọ́n.
I think we need to.
A ti fìyà jẹ wọ́n.
I think the family needs to, the family and the team around the family need to come out of sentiment.
Which family?
They need to come out of sentiment and they need to embrace whoever that is offering them solution to their problem.
Which family?
And I think I've said it many a times that there is a need for them to understand that the case is not a family case. The case is a public case.
Orí ẹ ti dàrú. Then why are you asking for consent then?
It's a global case. People from all over the world, they are involved and they need not carry it on their head.
And go and do it on your own now. Then why are you asking for consent if it is not for family?
Look, I said something.
Mwale.
If you are afraid that if the public hires a lawyer, the lawyer might not be obedient to you, There is a way you can go about it. You can call the lawyers after giving them consent and let them give you their templates, their working templates.
They will never give you guys consent.
Gift, I don't know if you are getting my explanation.
Wọ́n trust yín láti bí síbí. Wọ́n ti rí pé ẹ ti ní ẹ ti sick.
You can give them, you can demand, that they give
Josie gan wò pé sickness ti yín ó ju tòun lọ.
Yes, I'm listening to you, sir.
you a working. You can demand that they give you a working template.
Ṣé ni pé Josie gan ó wò pé sickness tàwọn people yìí ó ju ti tòun lọ.
Go through their working template and say, this is approved, this is approved, this is approved, this is approved, this is not approved, this is not approved.
All cry more than they believe.
Don't go to this extent, don't go to this extent. If you want to go to this extent, inform us. If you want to go to this extent, inform us. If you want to go to this extent, take approval from us to guide your personal, to guide your own interest. I don't know if you are getting me. So once that one is done, your own interest will be protected. Even if the public is instructing the lawyers that go to this aspect, go to this aspect, and you don't want, the two of you can sit down on a round table, chart a course, and reach an agreement. So I don't see what is difficult there if illiteracy is not the problem. So it's all about understanding how to champion the cause. So probably maybe what is in the interest of the public is different from what is in the interest of the family.
Ṣé wọ́n tó wà educated? Àwọn parents ẹ tó rán ẹ lọ school, family oní family lọ ní kó lọ máa wá consent tó fẹ́ fi bá family oní family lọ ní kó fi education tiẹ̀ lọ jà fún.
But the way it is now, even if family interest is different from the public interest, the whole matter lies in what happens in the coroner and the recommendation that goes to the Attorney General of the state for prosecution. So either they like it or not, public outcry we at the end of the day champion. But what we need to look at is for the outcome not to come at the late hour. At the late hour. So
Mr. Moses, let me respond to one comment.
okay.
Somebody was commenting that can Baba trust anybody anymore? This is not the matter of Baba trusting anybody or not. We're talking about Baba should just give consent to just the chamber that will be working on public's behalf. Kí ló dé tẹ̀yìn you can get nǹkan náà? It is not about any Baba doesn't need anybody, Guresi, Muyiwa, anybody. He doesn't need anybody around him. He can just be in his house and be talking to the lawyers, to the sons on his phone. Just consent. Ah, oh God.
Well, I think even Baba is getting so many things wrong from my own perspective. If we should give a candid advice to Baba, even I will say that it is the lawyers that are supposed to source or appoint a PR for Baba from their chamber. And if
Bless you o. Ah, a rò bóyá torí pàwọ̀ kì í ṣe lọ́ọ̀yà láṣẹ ronú débẹ̀ o. Láṣẹ náà ṣe gba tiwa o.
So
Because I said it must be, the PR should be a lawyer or a journalist that knew the case from the beginning.
exactly so Exactly, so it could have been if
Ẹ wá lọ gbé apẹja wá fún wa kó wá máa bá wa ṣe PR.
Exactly, so it could have even been better if Baba allows his lawyer to give him a PR from their chamber.
Ó mọ̀ wá ṣe o.
It would have been better. And even all these assignments, all these run up and down that Gurexi is doing, it's easy for the chamber to actually appoint somebody for Baba to be doing all those things for him. And the person will be reporting back to his lawyers. And his lawyers will be guiding the person on what to do, what not to do, what to say, and what not to say. And it will have been better for him. So the issue of family trust or no family trust will have been override. So it's just unfortunate that they are not allowing the technocrats and people that has what it takes to get close to them and give them good advice. Somebody say, how many advice in a one make Baba Mohbad follow? Now wow,
Comment, I just ignore because some people, they are just funny.
Scatter in brain pata pata. Well,
No, who scatter Baba's brain?
Nobody scatter Baba's brain. Oh.
Baba is the one stressing himself. It's just simple. Too simple.
Exactly.
Just use your phone, call the lawyers.
Give them.
Abeg, can you fax your strategy to Mr. Shitu? Let both of them dialogue about it and just give them consent.
Thank you.
And you just sit inside your house and just be enjoying.
That is it.
If you need to come live, you come live. You don't need to, you just stay. And the justice will just be right in front of your table. And just prolonging matters. Ọlọ́mọ àjàrí kú ọmọ o. Àní kú fọ́pá yọ.
So, Mr. Gift, I think we make some sense. So, what is your comment?
Wèrè wọ́n tó pé ẹni ọlá ọlá kí náà pè náà. Olú wọn ló máa rest. You go and rest in peace. Bó ṣe ní lọ rest yẹn. So ìwọ fẹ́ kí ṣọ́ọ̀ṣì mẹ́sàn-án kó lọ lásán.
I think as a public that we are, let us start channeling our strength, our effort, our energy towards Bankole.
Ẹ̀yin dìdìrín òpònú.
Because the truth is that if we channel our energy towards Bankole, Bankole is somebody that will carry the public along. And we will not need to beg the family to carry us along. So let us make hay while the sun is shining. Let us rally behind Bankole instead of waiting for others to come and give us what we deserve as the public that have sleepless nights because of this thing.
Ẹbí ẹlẹ́bí yìí ó máa lágbára. Ẹ wọ́n ṣe ń ṣe bí ẹni pé wọ́n fìyà jẹ wọ́n.
Some mothers are crying somewhere when they are talking.
Ẹ wọ́n ṣe ń ṣe bí ẹni pé wọ́n fìyà jẹ wọ́n.
Let us rally behind Bankole and get results.
Bí ẹni pé Jòsí tí ò fún wọn consent ó ń fìyà jẹ wọ́n. Hey. Ga o. Ó ti sú gbogbo wọn. Ah. Ọlọ́run àwa gan ah nice. Jòsí wọ́n ní kó tọwọ́ bọ̀wé tó bá gbá ẹ mú kọ́nà báyìí wàá tọwọ́ bọ̀wé kó tó fi ẹ́ lẹ̀. Àwọn ilé wọn desperate.
Mr. Gift, can you come again with your question? I was just reading comment. I'm lost.
Yes, he said the public to rally round the public lawyer and give them all support that they want. The issue is that it's not that the public is not going to rally round the public lawyer or give them support, but the but is the other side of this justice for Mohbad sees anybody that is supporting the public,
Ah, thunder fire, ó sún mi o.
sees anybody that is supporting the public lawyer as anti-justice.
Thunder fire kò kí la ṣe.
So that is the reason why we ask the basic question that what is the crime of the public lawyer have committed?
Okay.
Àwọn ti jẹ́ kí n lọ jẹun lóru yìí sí. I've spent all my energy.
So
God.
Ó ti rẹ̀ wọ́n, á ti drain wọn pa, wọ́n ti wà exhausted.
Mr. Moses, it seems everybody are tired. So what do you do?
Báwo ló ṣe mọ̀?
Should we just close the off the light, off the life and go and sleep? Or what do you think?
Somebody is asking a question.
Okay.
I'm just responding to questions from comment section. He said, Westo and Co. Don't blame
What this woman does is bash Baba. When somebody is talking the truth, you should be saying is bashing Baba. Eh, kí n lo brain yín. Kí ni nǹkan tá a fi bash Baba? So you think you guys that are misleading Baba now are the one that loves that man? If not because we have been shouting, ṣé Baba ò ti ní wà níbi tí Arífà wọn ò ti ní lock Baba gan mọ́lé? Or do you know what they are planning for Baba behind the closed door? Is it not better to say the truth and save his life than just be pampering him until when they are going to just find him like his son? You better use your brain. I don't think maybe you guys are just thinking with your anus for the past 9 months.
I think they manipulated the public very well because
But they should use their brain now.
they made the public not trust Bankole, and that was a wrong move on our part. They succeeded in making us not to trust Bankole.
I'm sort of bashing, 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 bashing. We're talking about something that is going to save somebody's life. You are saying it's bashing, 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 bashing.
Of course, it's not bashing. People have to say what they see. And we are seeing a lot. But they succeeded in making us not to trust Bankole. Now we can hit reverse and start trusting this man and give him the public strength. And we make progress.
So because you are calling him Baba, Baba now, do you know my age? Baba is my brother. It can be your own Baba. It's my brother. If it's my uncle or my brother, I can just call him inside the house and just talk through to his sense. So that is sọ̀rọ̀ sí àti bú bàbá nìyẹn. So why do you even turn this man to as if he's 95-year old? What is your problem?
Ó sú mi o.
Baba is just 56 going 57. Àbí 57 ni wọ́n gan. Eh, Baba, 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 as if he's 90 years old.
Yeah?
Ah, do you know what they call Baba? Or is it because Baba is living in Nigeria now, you have turned into Baba?
Àwọn ẹgbẹ́ ẹ̀ ṣì ń ṣiṣẹ́ náà.
Àwọn ẹgbẹ́ bàbá ṣì wà ní àjọ wà ní kíláàsì tájọ wà ní kọ́lẹ́jì náà. Use your brain.
Confirm. Ó yá Níkẹ́ fún jẹ́. Ó yá Dénìkẹ́ fún wọn jẹ.
Baba, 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 as if he's 95.
Mo ti sọ fún wọn.
Ṣọ́tí fọ̀ parí ni.
Ṣé òun wo update mi ni? Olùsì ni ẹ́. Ó yá, ó yá, fún wọn jẹ, má dá wọn lóhùn.
Abeg talk.
Àwọn ẹgbẹ́ ẹ̀ ṣì ń ṣiṣẹ́. Ní pé bàbá bàbá bàbá, má dá wọn lóhùn jà.
Sorry for interjecting you. You can continue.
Ọ̀tẹ̀ ló ń ṣe ń sìn òṣèré pọ̀tẹ̀ ló yẹn ṣe sá máa bú ẹ pa.
So, yeah, thank you. Like as I was saying, let us try to go back to the drawing board and trust the right person because it looks like the public has been trusting the wrong person and we are not getting results.
Ó dùn, ó jó wọn.
And that's why people can say somebody is bashing somebody or somebody is dragging somebody. Let us give Bankole and Smith our trust because they are already working. People already financing them.
Eléyìí ni Baba Mohbad knows what Muyiwa is doing.
So they are already working. Once we give them our trust and they hit this case with the strength of the public,
The worst thing is that those people know the truth, but because they are all wicked. Yes, wọn ò fẹ́ kí àwọn tí Wùnmí, àwọn tí Wùnmí ní ò jẹ́ kí wọ́n mọ nǹkan tó fẹ́ ṣe mọ́.
even the other people, they will be the one begging the public to tag along. Just now, it looks like the public is begging them and their heads are swelling, feeling like they are in control of everything because they succeeded in manipulating the public and the public did not trust who we were supposed to trust.
Wọ́n ní ṣé bọ́ọ̀sì ẹjọ́ sí ló sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Bàbá.
Now, let's give that man all our strength as a people. Let's propel the lawyer with the power of the people, and you will see the results will start coming out. And our people that are in custody, they will be released to go and be with their families instead of suffering.
So consent tí Jòsí ò fún yín, ó ń dùn yín gan. Ah, daddy mi, má fún wọn ní consent o. Àwọn lè máa ta lé, wọ́n máa ta lé mọ́ wa lórí o. Àwọn lè wọ́n desperate o, daddy mi. Ẹ má fún wọn ní consent kankan o, àwọn people yìí. Adéníkẹ́ yìí ó máa ta lé o, máa ta family house o. Torí kò sí nǹkan tí ò ní ṣe láti gba consent lọ́wọ́ èèyàn.
If you are following their comment, you are just deceiving yourselves. Many of them, they have been paid. They are doing their job. They will be going from platform to the other, listening and just be changing narratives, manipulating people in the comment sections. That is what they do. Adenike, if you have someone like Mr. Akins, you will respect him. Ẹni tí ò ní rí ẹni kò lè mọ iye ẹni. Ah, Jolly B, òpònú ni gbogbo yín, ẹ̀yin ni mo yìí sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́. Continue, ẹ continue. Gbogbo ibi báyìí ni gbogbo wa máa wà tá a máa fi ń ṣe yẹ̀yẹ́. I don't have anything to lose. I have spent my time, my energy, my money, my everything on this case. So if by now ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ẹ gbọ́, ẹ lè gbọ́ tẹ́ máa fi kú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo change tẹ́ ń gbà yẹn, tẹ́ bá fi dìbò, tẹ́ bá fi ṣe gbogbo, ó ti mọ́ yín lára, ìyà yẹn ti mọ́ yín lára. Ọlọ́run má jẹ́ kẹ́ kú sínú ìyà yẹn. Continue. I know many of you have been paid to just be manipulating everything around. You'll be commenting, people will be thinking maybe it's because you love Baba. Meanwhile, you are working for your money. Continue. But no one should speak for me. Let me talk. Baba is just 6 years older than me. He's my brother, he's my uncle. So if you are calling him Baba as if he's 95, I don't care. So you said Mohbad's why because his family. Yeah. Ẹ wo, má jẹ́ máa ka comment yìí because orí gbogbo yín ti burú. I'm not here to give water water, but I'm here for all of us to use our brain. Use your brain, use your brain. 9 months is not a joke. 9 months is not a joke. So if the way they came to me 6 days ago that I should nominate somebody to go and protest in Abuja, if I have nominated one of my brother in Nigeria now, so this is the story you guys will be telling me. So kí n ti má búrò mi lẹ̀. So they don't know we have sense. So Abati, thank you. We have sense here. This is Papariano because Papariano is speaking now. He's sleeping. That is why you can come here and be saying no, nonsense. Thank you. I'm great grandma. Yes, I have sense. I have common sense and I can use my brain. I have brain. My brain is working 24 hours. So if you are not using your own, or because the 5,000 naira, 20,000 naira they are giving you, that is why you are doing rubbish all around the places. Continue. We are all here. Ah, ah.
Ah,
Kí ló dé? Ẹ̀rẹ̀ ṣe fi pé ẹ̀yin nìkan ni ẹ leave Baba Biba, leave Baba, leave Baba, as if Baba is 95.
Adéníkẹ́ kàn fún wọn jẹ látàárọ̀. Eh?
Is it because it's Nigeria? Before you can get your pension in abroad, you'll be 67, 69 years old. So you have turned 57 to Baba now.
Ẹ àbí o.
When he still have many years ahead of him to live. We go to Baba, we plead to Baba inside the corner, inside the open. Baba, give consent to these lawyers. Let them work for you.
Ó ń jó.
The justice is just round the corner. Baba will say, "Go to Muyiwa. Go to Muyiwa. Go to Muyiwa. Go to Muyiwa." Can you not see? Are you blind? Are you blind? Are you deaf? Are you? Oh, ẹ wo, ẹ má jẹ́ ṣòyìnbó sọ. I'm not minding them because I know they are working for their money. You can pay my salary. There is no way you can pay my salary, Jolly B. If you know me, you will know you can't pay my salary.
Kí ló ń ṣe?
Show your face. Let me see you. You can't pay my salary. You can't. Even just one of my children will be paying your salary. Idiot. How can you pay my salary when I have my business that is registered, paying tax every year? I have my full-time job that I'm doing for Igbo, and I'm working on social media, making money. You say you want to pay my salary for what? So if you just see people on social media now, you think you can just be talking to people anyhow. Idiots. Ẹ máa ma lo fake profile bẹ́ẹ̀ nítorí ẹ ti burú. Eh? Supporting Baba, supporting Baba for 9 months. Eh? Baba, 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 Baba. See where you have led that man to now. If all of us have been fighting for justice only, we will know where we are today. We're showing fake love, fake love. All of you will go inside the corner of your room, go to your friend, be talking on the phone, abusing Baba on the phone, but you come to the public, you won't be able to say the truth. Go and send the dollars to your family in Nigeria.
It's your family that are suffering. I have all my children here. They are doing very good. So what we're doing is just because we love our nation. That is why we're doing everything that we're doing. So not everybody that you see on social media that you can just be talking down to. I be down one. Ẹ̀yin dìde òpònú òṣì. Should we just go off the life, abi? What do you think, Mr. Comrade Moses?
Boy said we should play music. Music.
Moses ò ní
And Undisputed Diamond should come up and do the music. Can you bring her up?
No, the person should request.
Okay.
Simple thing, Mr. Moses, ṣé pen nìkan ni bàbá máa lò ní àbí just phone call? Phone call kọ́ ni bàbá máa lò.
Ọkọ̀ ń bínú látẹ̀kọ̀ kí ló dé?
To anybody, he doesn't need anybody. And they are just telling Baba around. I think Mr. Guresi is even following Baba to the toilet, Papa. Maybe they are just having shower together or bathing together. What is all this? No space, no breathing space, nothing.
Eh?
Ṣé ẹ ti expect pé ọmọ ẹ máa kú lẹ ṣe ń ṣòkè ẹ bẹ́yẹn? So why don't Baba come to us? Well done, dear. Don't why don't Baba come out 7 months ago to come and tell us that leave this movement alone, or leave me alone, I can do it alone? Why do we have to work for 9 months? And Baba will now be telling us that no, it's just like when you are on probation. Oyibo will give you 6 months, 3 months to go on probation. So they will never use any style to tell you that you are not good. Maybe unless you don't know what you are doing. Baba, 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 as if it's 95 years.
Ṣé ń gbọ́? Ṣé ọ̀gá ẹ̀ náà ló ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn lálẹ́? Ọ̀gá ẹ̀ látàárọ̀ inú kan ń bí ẹ̀ ta ló rán ẹ̀ ń ṣe náà.
All of you will be making jest of that man, laughing and turning into laughing stock on the phone with your friends, with your family.
Kò ṣe orí pé nǹkan tó wà
You will come out, you be pretending as if you are the one that loved him most.
Golden Seal, are you there? Golden Seal.
Golden Seal, ó ti rẹ̀.
Oh, let me just see. Maybe I recorded Papariano's one day. Let me see. Maybe I can play it for you. But
Mr. Wale, you are welcome. You have something for us.
I just want to talk to Mama Adenike.
Emma, talk to me o.
Ó máa bú ẹni o.
Ẹ̀rí Mama Adenike.
Golden Seal, can you give us music?
Ó máa bú ẹni.
Kò sẹ́ni tí nǹkan tí Mr. Muyiwa àti bàbá ṣe ò dùn. But they calm down. Ẹni sùúrù.
Mi ì calm down, ẹ má sọ fún mi pé calm down. Ẹni mo ẹ mọ nǹkan tí mo rí, ẹ fẹ́ mi sílẹ̀. Kóníkàlùkù máa ṣe tiẹ̀. Gbogbo ala lórúkọ.
Gbogbo ẹ̀ ló máa ní.
Ẹ gbogbo ala lórúkọ. Ẹ má jẹ́ ká máa pàrẹ́ ìta wa lórí nǹkan tó argue lórí nǹkan tó yẹ ká argue lórí. Let truth be told. Nǹkan tó ba Nàìjíríà jẹ́ débi tá ìwà ní táwa lóko ẹrú, táwa lójú kan, tá a lè move forward nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀, a lè so tọ̀rọ̀, a ò lè so tọ̀rọ̀. Ká bá sọ, àmà kú. Nígbà tí mo bá di sọ gbogbo tọ̀rọ̀ sílẹ̀ ní tí wọ́n pa ó pa náà. Ah. Ó jẹ́ ọmọ àgbékọ́rùn lọ sóko téèyàn máa fi dúdú pé funfun fún ọ.
Ẹ ṣáà ní sùúrù.
Kí lélẹ́yìn Kí ló ń pariwo fún ìjọ kó ṣì lọ?
Ta ló ń pariwo yìí?
Ẹ mute wọn náà.
Ó ní kí n má ga sọ́lọ̀ o, I am now with Malia. Ní bèbí kan, you say she be alájà. Ṣe ni pé látàárọ̀ bẹ́ẹ̀ lára ṣe ń ta látàárọ̀, ṣẹ́yìn náà ti rí sìn. Inú Jòsí ń bí bàjẹ́ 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 bàjẹ́, kó lè sùn. Inú Jòsí ó ń bí burúkú burúkú. Wọ́n play orin kọ̀ọ̀kan jù. Ó ṣe ń play orin bẹ́ẹ̀ náà. Ó ga. Ẹ ti rí pé ó ń para.
Inú ń bí bàjẹ́ bàjẹ́. Inú Josie ń bí. UK ṣe ní pé best father of the year yẹn nọ́mbà ẹ wọlé látẹ̀kọ́ yẹn. Olùsí best father of the year lẹ́ni tí ò tó wà tọmọ òkè ń sọ táwọn ọmọ òkè ń kí. Best father of the year lẹ́ni tí àwọn ọmọ òkè ń kí. Olùsí àwọn attention seekers. Adéníkẹ́ má dáhùn dáyọ̀ ọ̀dẹ̀ kúrò ń bẹ̀ náà ọ̀dẹ̀ ní ẹ̀ní. Ẹ jẹ́ kí n lọ wo ọ̀dọ̀ àwọn òkè àwọn aristocrat ò sí ń bẹ̀. Wọ́n bá ṣe ṣòfò ẹ lọ́la. Ó ní kí n má ga sọ́lọ́run. Paramount Adenike don spoil our face for Dublin. Ilé-iṣẹ́. Jẹ́ kí n play kíní ẹ̀ bí a tó bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń wọlé o. Ah, ó ti ń para látàárọ̀, ó ń kín, ó ń kín. Bàbá jọ fún wa ní consent àbí kí ló ní o fún yàn? Kí ló ló fún wa? Gbé consent lẹ̀ kó gbágbára lẹ̀. Ó sọ̀rọ̀ jù.
You to know what to do. So if my prayer is directing me, I don't want anybody to come and tell me pé kákan máa gbàdúrà.
Which prayer?
No, èmi ò gbàdúrà lórí irọ́. Èmi máa ń gbàdúrà pé ẹ̀mí Ọlọ́run, gbogbo àṣírí tó wà wá nídìí ọ̀rọ̀ yìí, kọ́lọ́run máa tú. So tọ́lọ́run bá dẹ̀ ń tú tó ń fi wá mọ̀nà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ọlọ́run sọ. Ọba tẹ́mi máa jíyìn fún lọ́jọ́ kẹyìn, òun nìkan ni mo bẹ̀rù. Ọba tí máa jíyìn fún lọ́jọ́ kẹyìn nìkan ni mo bẹ̀rù.
Káre.
This thing is very straightforward.
Káre.
Mo lè ṣí message gbogbo èmi àti mi Samuel wá fún yín. Ọ̀rọ̀ CNN yẹn, mo ná wọn létí títí títí tí ó dìgbà tó ń jágbe mọ́ mi.
Ibi gbàgbé pé ibi lẹ̀ ń ṣe.
Èèyàn dìde, ó gbé ọ̀rọ̀ yìí lọ sí CNN. Mo tún sọ nǹkan tí Karimo ń go through. Mo sọ bó ṣe máa gba private investigator tó máa work pẹ̀lú.
Èmi á gbọ́ mà.
Kò sí nǹkan kan tẹ́lẹ̀ fi confuse mi àfi ká jọ wà ní the same page. Leave love baba alone.
Program, okay, program tẹ́ni bàbá ṣe lénìí. Program tẹ́ni bàbá ṣe lénìí yìí is for what?
O bàbá kan pray ni.
Kí lẹ́ni wọ́n sọ ń bẹ̀?
Èmi sọ no, mo ní bàbá kan wá pray lórí live show wọn ni. Kí ló dé tán jáde lánàá? Kàn discuss ọ̀rọ̀ Àyàmíyínká.
Josie fẹ́ try láti fẹ́ ó fẹ́ try láti di pastor yẹn by force láti gbá àwọn èèyàn torí ẹ̀ lẹ ṣe rí àwọn prayer àwọn tó máa ń mú wá yẹn.
Òkè tẹ́ ẹ̀ bá tiẹ̀ fẹ́ ṣàánú ẹni yẹn, ẹ kàn tiẹ̀ wá gbé àwọn public lẹ́nu jọ pé òkè lẹ́ni o, ọ̀rọ̀ Àyàmíyínká tó ń mú yìí òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin èèyàn, kí lẹ rò bóyá a lè ṣe? Èèyàn ń lo ọgbọ́n àgbà nìyẹn. Kì í ṣe pé you will just keep quiet. Wọ́n mú Àyàmíyínká níjẹta àbíjọ Friday. Baba supposed to come live like he used to do every Sunday. So he did not come live on Sunday. He came live today just to come and pray on his land. He did not even for one minute mention about Ayamyinka before they ended that show. Is that fair? Ṣé tó bá jẹ́ yìí ni tó bá ṣe irú ẹ̀ fún yín máa ṣe máa like ẹ̀? Ṣé tó bá jẹ́ mi ni ṣe máa like ẹ̀? Ah, I don't know irú ìfẹ́ táwa èèyàn máa ní ní Nàìjíríà yìí o. I don't know our sentiment. Nigeria is not going to move forward if you continue like this. Never is not going to move forward. I have nothing to lose in Nigeria. From where I'm sitting down, I can sell everything I have in Nigeria and will never set my foot in that country anymore. Kò káyé. Bó jẹ́ Kútọ́nù, bó jẹ́ Ghana, tí bá fẹ́ lọ gbatẹ́gùn yá òun, I will be going there.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni.
But I am doing this because of the love, because of everything I see, the goodness in that country.
Because of the love you have for Mohbad tó mọ̀ rí.
Who is government? Mélòó làwọn tó wà lórí oyè? Ṣé wọ́n pé 1 million ni? Ṣé wọ́n pé 2 million ni tó fẹ́ jà against 200 million? Àní kọ́kọ́rọ́ tá a máa fi ja ìjà yìí tọ́lọ́run máa gbà fún wa, ó wà lọ́wọ́ Mr. Lọ́ba kó kàn give consent. Ẹ̀yin kò wá wáta, ẹ wá ń defend bàbá, ẹ wá ní ká máa gbàdúrà. Ṣé wọ́n fẹ́ fi àdúrà yẹn máa tú èmi lójú ni àbí báwo? Pé kakọ̀ máa gbàdúrà, kakọ̀ máa gbàdúrà, kí Ọlọ́run dẹ̀ máa fún wa ní direction ká máa lọ. You think I'm just praying? I know the reason why I'm praying, for God to continue covering me with his wisdom, knowledge and understanding, spirit of direction. Kò sọ́jọ́ ta gbàdúrà níbi tí mi ò béèrè fún spirit of direction. So, and if God is directing me, who is human that will tell me pé kí n má go through that direction? No. I have seen a lot. I am going to be 51 in November. But nǹkan tọ́jú orí mi ti rí, ó ju ìyá tó pé 85 lọ. So ọmọ òjìyà olóògbọ́n.
Nǹkan ẹ ní sùúrù.
Ṣá ní àwọn legal team ò tí ì lọ́bẹ̀ ǹsìn ni? Because I don't understand what ṣé wọ́n ní wọn ò tí ì rí wọn ni?
Ṣe kétí sápò ni mà.
Ṣé tí wọn ò tí ì rí Àyàmíńká ni?
Mommy B, listen, Ayamiyinka husband is not.
Wọ́n rí.
Yes, mo ń gbọ́ yín mà.
Mommy Adenike said two heads are better than one. I think you should have messaged Baba. Mr. Demola, ẹ má bínú o, ara mi ń gbá lọ́wọ́ o, tó dé gbọ́ nǹkan tá à ń sọ látàárọ̀ o. Èmi bàbá gan máa block number wọn dànù sí Mr. Muyiwa gan máa block number wọn. Mo lè ti torí wọn gan lọ change number mi torí mi tẹ̀ trust any one of them mọ́. Ṣé ẹ mọ iye ọjọ́ tí mo ti ń pè wọ́n ni? Ẹ mọ iye nǹkan tá a ti waste, ẹ mọ iye wàhálà tá a ti ṣe, ẹ mọ iye voice note, ẹ mọ iye advice, ẹ mọ iye one on one. They are not ready to do anything. So èmi ò dẹ̀ ní wá bí kí wọ́n mislead àwọn èèyàn. Kí ni nǹkan tẹ́ ti ẹ béèrè lọ́wọ́ mi
Àní legal team ṣọ́ náà tí ì lọ sábùjá ni?
Mummy B, ẹni sùúrù nísìnyí àrí àti ìrí Ayamiyinka bá sọ̀rọ̀ directly.
Ṣọ́ nílẹ̀
Àmọ́ bóyá wọ́n ti threaten ọkọ ẹ̀ náà ni ò ṣe wá síta. So anything Mr. Muyiwa is saying now, nobody is going to believe it.
because
Because number one question tó kọ́kọ́ béèrè lọ́wọ́ Mr. Muyiwa lọ́dọ̀ olórí ẹbí, wọ́n ní okay, kí ni Mr.
Wọ́n ní direct Adenike to Nigeria o.
Shitu, San Shitu àti Ṣéńbà wọn, àwọn wo ló ń ṣiṣẹ́ fún? Wọ́n ní bàbá nìkan ló ń ṣiṣẹ́ fún. So that means pé nǹkan tí tó bá ṣẹlẹ̀ sí public, on our own lawa. Mr. Muyiwa wá gba call, ìgbà tó máa padà wá, ó tún wá ń yí ọ̀rọ̀ yẹn, ó ń yí ọ̀rọ̀ yẹn, ó ń yí.
Agbára Ọlọ́run.
They are not straightforward. Olúmọ, come here and come and tell us, because mo yìí ní recording ẹ̀ tí mo lè play fún yín. Ibi ìbàyí gbogbo wa ti ń gbọ́, tí ò bá ṣe pé fóònù mi tó ń kú, tó ń lọ, tó ń bọ̀, tó ń kú, tí mo fi ń padà wá. Gbogbo kan yẹn lè máa gbọ́, mo fi tí ara mi gbọ́ ni, kì í ṣe pọ́n sọ fún mi. That was first question tí olórí ẹbí báànù kan ló kọ́kọ́ béèrè question bíi 10 lọ́wọ́ Mr. Muyiwa. Olórí ẹbí wa sọ pé Mr. Muyiwa, ẹjọ́ tẹ́tí ń ròyìn ti pọ̀ jù, kó tó béèrè lọ iṣẹ́ yes or no. Wọ́n ní bàbá nìkan ni àwọn lawyers yẹn ń ṣiṣẹ́ fún. And when he came back, he come and change the whole story. There is no comment you are going to comment here, because mo mọ̀ pé ẹ̀yin tẹ́ pọ̀ jù ń bí, tẹ́ bá ti rí wa ta tí viewers ti ń ga lọ sókè, ẹ̀yin tẹ́ máa change narrative, tẹ́ máa manipulate ní comment section, tó jẹ́ pé wọ́n ti gbowó fún tẹ̀ ń ṣiṣẹ́ tí yẹn ti pọ̀ ń bí. Yes, he changed it immediately he received the calls. So people, use your brain. Don't be reading people's comments. I know what I'm talking about. I have my brain. I ask for wisdom, knowledge, and understanding from God every day. Spirit of direction. Ẹ lè mọ nǹkan tá a rí, ṣùgbọ́n nǹkan tèmi ń sọ fọlọ́run tó ní gbogbo òkùnkùn tó wà lórí ọ̀rọ̀ yẹn, ó ní ká máa bẹ̀bẹ̀ fún Ọlọ́run dẹ̀ máa tú. Bọ̀ nǹkan tó ń ká èmi lára lórí ọ̀rọ̀ woman yẹn ni pé nísìnyí wọ́n ní woman yẹn ti sick nínú cell. Gbogbo àwa tá a lè jẹ́ abiyamọ, tá a yóò bí, tá a bá ń fọmọ lọ́yàn, tá a ti fọmọ lọ́yàn rí, ìyálà yẹ ẹni kó lọ bèrè problem tó ní jẹ́ kí n jù ẹ́ sínú bíìmì tó ti wọ́n lórí burúkú. Woman yẹn sì wọ́n ló ti sick. Gbogbo èèyàn ló mọ̀ pé tó bá ń breastfeed ọmọ, tọmọ yẹn bá mú yàn lọ́jọ́ kìíní, lọ́jọ́ kejì, àmọ́ bí ọmú yẹn ṣe máa dùn ẹni yẹn.
Tó bá fún jọ́ kẹrin kò ní gbà lọ́wọ́ ẹ̀.
Imagine what that woman will be going through wherever she is now.
Ọyàn yẹn ti kan nìyẹn.
And you want us to keep quiet, not to tell Baba to do the needful. One man asked him like six questions, none was answered. I have everything recorded on my phone here because we have been listening to Mr. Muyiwa together on this platform. But it's just my battery at some stage went off and I have to come back after charging my phone.
Ah, you can talk.
I have everything recorded here that Mr. Muyiwa said tonight. So nǹkan téèyàn ò bá gbọ́ lèèyàn máa sọ pé ó ń parọ́. Tí mi ò bá lọ síbẹ̀ fúnra mi kí n fetí ara mi gbọ́, mi ì ní sọ pé Mr. Muyiwa ń parọ́. They are just deceiving us. They are working together with the government, with whatever ẹni tó bá ń palẹ̀ gbogbo wọn mọ́. Àwọn náà máa set yín. Why did they give her consent when they know anybody tó bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ní Nàìjíríà, life ẹ̀ wà at danger, at risk, according to Mr. Muyiwa tonight? So why did Mr. Loba give her consent to go and protest? Kí ló dé tẹ́ fún ní consent? Kí ló dé tí Mr. Muyiwa send message sí Ayamiyinka pé nǹkan tó ń ṣe ya àwọn ẹ̀ ń ṣe o, anything tó bá tẹ̀yìn ẹ̀ yọ, you are on your own? And when this woman came outside on her platform, according to, I quote, to narrate the story, they deleted the message mọ́ lọ́wọ́, so she was not able to read the comment to the world. So what are we still saying concerning this justice? Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a bá ń gbàdúrà, ẹ jẹ́ ká máa wà very careful. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì sọ pé ká má gbàdúrà. When God is leading us to the right path, ẹ má jẹ́ ká máa mú Ọlọ́run ní irọ́. The way tẹ́yìn ṣe máa rí ó yàtọ̀ sí tèmi, the way tèmi ṣe máa rí ó yàtọ̀ sí tẹlòmíì.
It is not all about pé gbogbo àwa tá a wà ń bí tá à ń gbàdúrà nìkan ni ó jẹ́ pé tòótọ́ náà fi ń bá wa wí.
You are right, Fola Davis.
Ìyẹ̀pẹ̀ ti dààmú gàrí, rice ti dààmú pọ̀ mọ́ ẹ̀wà. Many people have compromised. Èmi sọ fún yín pé day one ni ọ̀rọ̀ yìí ti wọ́. Kí ló dé táwọn èèyàn wá bá mi, set of people wá bá mi ní first week tí ọmọ yẹn kú ní September, and they are telling me how to make money from this justice.
Dárúkọ wọn náà.
And I am seeing lot of them on social media all around the places.
Mention their names.
And you will never see them where they are saying the truth concerning this justice. They are always where they are guiding the àwọn tó ń ba nǹkan yìí jẹ́. Ẹ jẹ́ kó sin ọmọ ọlọ́mọ kó sinmi. Which parent tó máa rí ọmọ ẹ̀ tí wọ́n kún bí ẹran alápatà tó dẹ̀ máa ṣe wọ́n wọn káàkiri? The baby is sick at home now and the mother is sick in the custody just because she cannot release the milk for the baby. Kò dẹ̀ sí pump tó máa fi fà. Ẹjọ́ ẹni tó bá mọ ibi tí àyàmẹ́ta wà, ẹni kó lọ bá wọn ra pumping machine tó fi ń tó fi ń fa ọmú, kó má tó lọ di pé ọmú yẹn máa ti lọ di nǹkan ẹ̀mí ìsìlára, bóyá kó máa pump ẹ̀ kó máa dà sí toilet.
Wọ́n máa fi ra pọ́ǹpù ni. Wọn ò lè ra pumping machine kankan.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, lesson là ń rí. Kò sí àwọn gbogbo tó kò sí anybody tó ń fún wa ní problem lórí ọ̀rọ̀ ìjọ Alobas family lọ. Thank God Adura is acting the way he's acting. Thank God Blessing is acting that way. Thank God Ìyá Adura is acting that way. Thank God Wunmi ó fi ó pera ẹ̀ lọ́ta fún gbogbo ayé. What about bàbá tó yẹ pé wọ́n ń gbórí síta, wọn ò lè gbórí síta tán? Ẹ̀ ń sá wọlé, ẹ̀ ń sá jáde, gbogbo ẹ̀yẹ yẹn wá ń pity bàbá. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe ohùn pọ̀, ká jẹ́ ká a ní one voice and leave bàbá alone. Don't send money to him again. Don't pay any money to the GoFundMe. Let them go and do it. Let's give them just one month. If they will not cry back to come and beg us, the public, why are we begging them to fight justice for their own son? Is it compulsory? Ṣáwàlá lọmọ ni. À ń pọ́ kúlé lálọ́fọ̀ ṣẹ̀ náà. Wọ́n ní kẹ́ wá jẹ sàrà yìí lọ́jọ́ wọnú. Ṣé pé lọ ní kẹ́ mọ́ àbíyọ̀? Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe rádaràda tẹ́mi ọmọ yín ò jọ yín lójú? Tí gbogbo yín ṣe yọ́bọ̀ yọ̀bọ̀. Ẹ mọ bí torúkọ orúkọ ìdílé yín wà nínú history of Nigeria ni.